What a day, ibi ló ń pa mí ìbọn.
Ah, èmi kò lè wait láti jẹun. Mi lè wait o.
Àjẹ́ ń kọ́ nìyẹn.
This girl.
I think something is wrong with her.
Ah, but kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú girl yìí? Babe, ṣó lè believe pé ọmọ yìí nígbà tá a wà ní school, lóòótọ́ ó kéré, but she was very sharp. Ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, ó gbọ́ Yorùbá. But bó ṣe wá ń wò sùn díẹ̀ yìí, I really do not understand it.
Wo bó ṣe.
Ah, abúlé dẹ̀ lélẹ́yìí sí yìí, àgbo lásán ló máa fún ọmọ. She needs medical attention.
Mi ò fẹ́ rí ẹ pẹ̀lú ìyá ọmọ ṣó gbọ́. Kí ni ẹ? O ti sick. Ta ló wà lẹ́yìn ẹ?